Fún prevention, ẹ lọ bá mi get ọsàn wẹ́wẹ́ half ìgò, ọtí white, ó lè jẹ́ schnapps, ó lè jẹ́ anything, kó ṣáà jẹ́ ọtí white half ìgò. Ẹ rọ́ mọ́ra wọn. Kí ló fún yín yẹn? Ó fún yín ní ìgò kan. Good. Ẹ bá mi get gbòǹgbò ìdí ìbẹ́pẹ, ẹ̀yin akọ ìbẹ́pẹ, gbòǹgbò ìdí ẹ̀, ẹ bá mi get ẹ̀, ẹ bá mi ṣàn, ẹ gé wẹ́wẹ́, ẹ fi sínú ike rágólìsì tó lè gba ọtí ìgò kan. Ṣó ti yé yín? Ẹ fi sínú ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá fi sínú ẹ̀ tó ti wà nínú ẹ̀, ẹ wá da ọtí yẹn àti ọsàn wẹ́wẹ́ yẹn, ẹ dà síbẹ̀, ẹ dé. After 24 hours, ẹ lè bẹ̀rẹ̀ sí máa lò. Ṣé rí nǹkan tí mo kọ yín yìí? After sex, ẹ lè lò. Tí ẹ bá wá tí wá ní ẹ bá ara yín sùn tán, after 24 hours, pé bí ẹ ráyè lọ síbẹ̀, 24 hours, ó sì ń ṣiṣẹ́ lọ. So ìjọ́ kejì, ìjọ́ kẹta, èmi ò mọ̀ ń pẹ́ o. But tẹ́ bá ní sex irú èní nísìnyí, ìjọ́ kejì tẹ́ bá sì lò, ó sì ń bá ara wọn lọ náà ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So follow me for more.